Al-Qur'an. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aya kan bẹ nínú Al-Qur'an. Aya tó sọ̀rọ̀ Al-Qur'an pọ̀. Àmọ́ kan bẹ gbòógì bí wọn bá rorí sí yẹn ọmọ yìí pé odidi ọ̀rọ̀ ni. Ìgbà tá Ànábì sọ yìí pé.
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ṣé Ànábì ni wọ́n sọ Al-Qur'an kalẹ̀ fún? Ànábì sì máa wàhálà tó ń ṣe kó tó di pa Al-Qur'ani jókòó sí wọn lọ́kàn. Wàhálà tó ń ṣe kó Al-Qur'ani ó tó jókòó sí wọn lára. Wàhálà tó ń ṣe kí ara àwọn tó balẹ̀ pẹ̀lú àlejò Al-Qur'ani tó ń gbà. Gbogbo ẹni tó bá lọlé kéwú, gbogbo alaka ulumu tafsir.
Masha Allah.
Tẹ́ bá ń sọ fún yín bí wá yìí bá ń sọ kalẹ̀ sí ànábì, bí hálà ànábì, ìṣesí ànábì ṣe máa rí gbà náà, àdàmọ́jẹni tó di fọ́ọ̀mù ni nígbà tí wàá yìí bá ń sọ kalẹ̀, nítorí gbogbo ara rẹ̀ pátápátá ní fígbọ́, gbogbo orun tí ń bẹ nínú ara yìí ni ó jáde síta gàngàn, gbogbo orun wọ́n wá sí gàngàn, ojú náà change, ìṣesí rẹ̀ á change, torí àlejò tí ń gbà, àlejò tó tóbi ni. Tó bá gbà tán díẹ̀díẹ̀, ànábì àmà kam yóò máa balance díẹ̀díẹ̀ tí ó fi balance tán. Ó wá wo wàhálà tó ń ṣe kó o tó gba Àlùkùránì wá, wàhálà tó ń ṣe kó o tó ṣàjọ, wàhálà tó ń ṣe kó o tó dì nípa rẹ̀. Wàhálà yìí náà lọ́wọ́ á ṣe lélẹ́rí ló fi ló 30, ló fi ló 63 years láyé. Wọ́n á lọ bọ̀dí ayé wá ní ha Àlùkùránì yìí náà bómi yìí pé.
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
قال الرسول.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا. هذا القرآن مهجورا.
Àlùkùránì yìí, àwọn èèyàn mímọ̀ tí mo ní tí wọ́n yàn lódì. Èèyàn lódì wọn làwọn àáfàá wá fọ́ sí mẹ́rin. Wọ́n yàn lódì gbígbọ́. Wọn ò fẹ́ máa gbọ́ máa bọ́ bá wo rí àṣẹ tí ó ń kálukú láyé lónìí, ẹni tó da lódò Àlùkùránì sílẹ̀ kéré. Hip hop ni wọ́n máa gbọ́. Oríṣiríṣi orin ni wọ́n kò síbẹ̀. Wọn ò ká Àlùkùránì síbẹ̀ láti máa gbọ́.
أجر تدبره.
Wọ́n yàn lódì gbígbọ́ ọ̀kan nìyẹn.
أجر تدبره.
Wọ́n yàn lódì kíkà. Kìráàtì yìí wọ́n yàn lódì kí wọ́n máa ka Àlùkùránì, wọ́n kàn gbé kọ́lé ni bí nǹkan kan tí wọ́n fi sasọ kọ́lé. Ẹlòmíì Àlùkùránì kò ní sí wò tí Ramadan yìí ni ọdún kan yìípo, kódà kò ní ké ewé kan bẹ́ẹ̀. Ó ní wọn ò fẹ́ ké mọ́.
أجر قراءته وأجر تدبره.
Ó ní bẹ́ẹ̀ ni wọ́n yàn lódì gbígbọ́, wọ́n wá yàn lódì kí wọ́n máa rorí sí, kí wọ́n máa rorí sí Àlùkùránì yìí pé ah, wọ́n yẹ ká rorí sí, kí lọ́lọ́run wí pa rẹ̀, kí lọ́lọ́run sọ pa rẹ̀, kí wọ́n fi ṣiṣẹ́. Ó ní wọ́n yàn lódì, wọ́n sì yàn lódì fífi ṣiṣẹ́.
أجر تفهمه وأجر تحكم به.
Wọ́n yàn lódì kí wọ́n fa Àlùkùránì ṣiṣẹ́ ṣe, kí wọ́n fa Àlùkùránì dájọ́, kí wọ́n sì fi ṣiṣẹ́, kí wọ́n mú ní ìkàlù pé bí ṣòro bá dé, kí ni tán? Àlùkùránì bẹ́ẹ̀ bá ní ṣòro tí wọ́n bá gbá Àlùkùránì sódà yóò ló ti pẹ́ jù. Ẹ bá rí nǹkan kan tí ó yá.
أجر استشفاء به.
Ó ṣeun. Kí wọ́n fi ṣe ìwòsàn. Ẹ̀wọ̀n ìtò rò pé yóò yá òun ẹ̀ tó bá ti yá, bó ṣe yá òun náà ni ó sì dáhùn. Aya pick yóò yá lọlẹ̀. Àlùkùránì tí wọ́n wò kọ́ pẹ́ òun tó bá ṣe bí ìgbà tó falẹ̀ tí oore rẹ̀ bá dìde tán yóò máa kọ̀tínú ni.
Allah.
Wọ́n lò àlùbáríkà rẹ̀ Ọmọ tó bí òdo àlùbáríkà rẹ̀, àwọn ọmọ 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 wa gbà Alukurani yìí ni kò sí nǹkan kan. Àwọn sẹ́ra àwọn ẹni jọ̀hún. Ọ̀kan nù àwọn bàbá wa, Professor Ambassador Abdulkadir Sayuti, ẹgbẹ́ wa gọ́ọ̀mẹ̀ntì, wọ́n wá dìtẹ̀ àfáàjọ náà, wọ́n wá dé. Bàbá sì ń bẹ láyé, bàbá ajẹ́tìgbẹ́dá bẹ láyé. Àwọn wà ní pápá òkú lọ́dún náà, wọ́n wá dé pẹ̀lú àwọn protocol. Bàbá ni wọ́n á pè wá wá, èmi àfa níbi àwọn adọ́dọ̀ rẹ̀. Bàbá ń sọ pé Kàbírù ló dúró ara rẹ̀ dé nìsín, wọ́n ní wọ́n tún dìtẹ̀ rẹ̀ lẹ́nu iṣẹ́. Ẹ bá ń gbé Alukurani mu. Àyà kan náà bàbá yọjọ́ náà, àyà lásán. Ẹ ń gbà wọn wá ka àyà kan sọ pé kí wọ́n yí ambassador ká wọ́n ká àyà tán, wọ́n ti gbé ẹ̀ tán, wọ́n pẹ̀ràn. Àwọn àti sọ tán kó wọn máa lọ wá kí ó tún kù.
Bùkátà ti bíyà.
Máa lọ náà ni ìṣe bá Alukurani náà ni wọ́n ti tẹ Alukurani náà, Ọlọ́run gbé lékè wọn ni.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا.
Wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ kì í sáyé fóònù báyìí. Àmọ́ la pé àwọn jẹ́ ambassador, kí ni walking talk tíjọba fi ń sọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀. Àwọn àlọ́ airport ní Kẹjà, inú ọkọ̀ lọ́wọ́ ni wọ́n ti ń pè pé ibo lẹ wà, wọ́n ti ń wá yìí. Àwọn Ọlọ́run sáré wá fún assignment. Ah, ó ní kò ní di assignment yìí o. Ọ̀rọ̀ tí wọ́n ń fà yẹn, eléyìí ibú tó dá problem yẹn lọ̀gá wọ́n ti rí i.
Allah.
Alukurani ni o.
يا ربي.
Alukurani wọ́n fi yẹn ju gbogbo nǹkan láyé. Àmọ́ lónìí, Alukurani yẹn àti ìlò rẹ̀ ó díṣẹ́ fáwọn èèyàn. Ó ní wọ́n yàn lódì gbígbọ́, wọ́n yàn lódì kíkà, wọ́n yàn lódì kí wọ́n rori sí, wọ́n tún wọ́n yàn lódì kí wọ́n fi ṣe ìwòsàn.
Àjírú sísíbà ibi.
Lànàbí sọ yí pé o.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ẹ̀yọ́ ló máa yà Alukurani. Wọ́n ní ànábì Muhammad sallallahu alaihi wa sallam fún àdìsí anásùkọ́ kí ni wí?
Alaihi wasallam.
Ó ní.
أن رسول الله صلى الله عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال ستكون فتنة.
Sàtẹ̀kùnù.
ستكون فتنة.
Fitanu kò sí fitanu.
ستكون فتن.
Fitanu. Ànábì ní wàhálà ó dìde o. Wàhálà fẹ́ dé, àsìkò tí wàhálà ó dé ń bọ̀ o. Wàhálà ó ṣẹlẹ̀. À ọ̀rọ̀ tó wà lẹ́nu ànábì àyà wọn wá já pé wàhálà ó dé kẹ́. Kí ló fẹ́ fa wàhálà?
القائد فيها خير من القائم. والقائم فيها خير من الماشي والماشي فيها.
Ó ń júwe ọ̀nà fìtínà ń gbà nánu. Allahu Akbar. Sọ́rí ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Kò kílẹ̀.
Wàláyì òun gágá fúnra rẹ̀ mùjísà ni.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní mùjísà nàbí Al-Qur'ani, àmọ́ ga mùjísà rẹ̀, ọpọlọ rẹ̀ gan mùjísà rẹ̀ ni.
Allah.
Ọwọ́ ó ní fìtínà tó ń ní ó déhùn, ọwọ́ ń júwe fìtínà yìí pé àlìkọ́
القائد فيها خير من القائم.
Ẹni tó jòkó nígbà tó ń sọ yìí ọ̀wà lóore jẹun tó dó lọ́nu yín tẹ́ẹ̀fì mọ̀ pé fìtínà ti dé.
والقائم فيها خير من الماشي.
Ọlọ́run tó wá dúró yóò lóore jẹni tí ń rìn lọ.
والماشي فيها خير من الساعي.
Ẹni tí wá ń rìn sọ ma pé òun rìn ni sáyìn wọn wàá tu sí adé sísá. Ó lẹ́ni tí ń rìn wọ́n wàá lóore ju ẹni tí ń sáré lọ.
من تشرف لها تستشرفه.
Ibi mo fẹ́ lọ ìdí bẹ́ẹ̀.
فمن وجد منها ملجأ
Ibi mo fẹ́ lọ tí ì dé bẹ́ẹ̀.
أو مآذا فليعد به.
Ibi mo fẹ́ lọ tí ì dé bẹ́ẹ̀. Èso àbá ó ní kí ni ìlàjù ni mo fẹ́ béèrè.
Eléyìí kọ́.
Ẹgbẹ́ wàhálà dé, kí wàá ní solúsà fún àsìkò tí wàhálà yìí bá dé? Kò wá sí solúsà kan fásìkò tí wàhálà bá dé. Al-Qur'an al-Karim. Al-Qur'an ni ó máa jẹ́ wà, òun ni ó máa jẹ́ kí ni solúsà. Òun lọ́wọ́ bá lọ síbi pé abaru man qablakum
Ọ̀kàbárù máa kọ́bùlà máa kọ́bùlà kún wa.
Ẹgbẹ́ ìṣó.
Wà ó.
Alukurani yìí.
Kàbárù máa kọ́bùlà kún.
Tí ẹ bí tẹ bá ti lè mú Alukurani tẹ bá ti jù ú lẹ̀.
Nàbáwò máa kọ́bùlà kún.
Ṣe sùúrù àfa tẹ bá ti ju Alukurani lẹ̀ ní solúsàn gbogbo nǹkan yóò mọ wọ́ọ̀sì sí i. Alukurani ti ń bẹ lọ́wọ́ yìí, òun ni solúsàn o. Ẹ̀yọ́ ma olúwòlímà kọ́jà ẹni tí ò ṣe wòlímà. Alukurani gbogbo èyí tí ayé ṣe sọ láti ẹ̀ka yìí wọ́n ti yọ. Inú Alukurani ni wọ́n ti yọ. Ṣé wàá rí táṣẹ̀ ṣe ń sọ òun? A fún ayé ṣe ni tí ó sà ó sì sá. Ọ̀ máa ń tójọ́ jẹ́. Òun náà fọlọ́hún lẹ̀ tẹ́lẹ̀. Kó o gbé lẹ́ni tó jìnnà sọlọ́hún lọ́wọ́, kò ní dáhùn, kò ní dáhùn bọ̀rọ̀ báhùn.
Kára rẹ̀ dọ̀tí.
Ó ṣeun.
Ayakumullah.
Bí wọn bá gbé kọ́ lọ́run lẹ́lòmíì yọ ẹ̀ èyí tí wọ́n ń sàkọ́ ni wọ́n fún wa yìí.
Òun kọ́.
Ìwọ ló dúró dédé pẹ̀lú Ọlọ́run. Kọ́ra bọ́ dúró dédé wá dúró dédé pẹ̀lú Ọlọ́run, kọ́ra bí wọn ò fún ọ ní kankan. Ọ connect. Wọ́n máa connect. So Alukurani yìí lọ ga gbogbo nǹkan.
Ìjọ Alukurani ní ọ̀gá gbogbo nǹkan.
Alibarika Alukurani ọlọ́mọsàjọ́ ọ̀ràn yìí.
Àlùbáríkà Alukurani ọlọ́njọ́ ọ̀rìn yìí.
Alibarika Alukurani ọlọ́mọsàjọ́ ọ̀ràn yìí.
Àlùbáríkà Alukurani ọlọ́njọ́ ọ̀rìn yìí.
Alibarika Alukurani ọlọ́mọsàjọ́ ọ̀ràn yìí.
Àlùbáríkà Alukurani ọlọ́mọdé ọ̀rìn yìí.
Ó sì rẹ̀ nìkọ̀ọ̀kan wa náà.
Ó wà ní nìkọ̀ọ̀kan wa náà.
Gbogbo ẹ̀yin tẹ́ wá di kíbi tí ó kálukú ti wá.
Gbogbo ibi tí ó kálukú ti wá.
Ọlọ́run dá yín padà síbẹ̀ láyọ̀ o.
Ọlọ́run dá padà síbẹ̀ láyọ̀.
Orí ta àti sílẹ̀ kọ́lọ̀ ń jẹ́ abá.
Orí tàbí ilé ọlọ́njẹ́ ọba.
Kọ́ sọ wa.
Kọ́sọ̀ wa.
Kọ́ là wá ní aburú gbà.
Kọ́lá wa ní aburú gbà.
Ọdún èyí tá a lò tán yìí.
Ní ọdún èyí tá a lò pé yìí.
Ọba tó ṣe dáadáa fún wa ń bẹ̀.
Ọba tó ṣe dáadáa fún wa bẹ́ẹ̀.
Òmí ìta bẹ̀rẹ̀ lọ́la yìí.
Òní ìta bẹ̀rẹ̀ lọ́la yìí.
Yóò tún dáa ju èyí tá a lò tán yìí lọ.
Yóò tún dáa ju èyí tá a lò pé yìí lọ.
Méjì náà ló ń ká wa.
Méjì náà ló ń ká wa.
Kọ̀mọ̀ríyà ń bẹ.
Kọ̀mọ̀ríyà ń bẹ.
Sàmsíyà ń bẹ.
Sàmsíyà ń bẹ.
Èyí tí wọ́n bá fòṣù páká.
Èyí tó bá fi òṣùpá ká.
Èyí tí wọ́n bá fòrùn ká.
Àti èyí tó bá bọ̀rùn ká.
Èyí tí wọ́n fòṣù pápá.
Èyí tó bá fi òṣùpá ká.
Níbẹ̀rẹ̀ Muharram.
Ní bẹ̀rẹ̀ Muharram.
Èyí tí wọ́n bá fòrùn ká.
Èyí wọ́n bá fi òrùn ká.
Òun ní bẹ̀rẹ̀ ní January.
Òun ní bẹ̀rẹ̀ January.
Tó òǹkà tọ́lá òun náà ní ìsìn òǹkà kan náà ni.
Òǹkà tọ̀lá òun náà lọ́la òǹkà kan náà ni.
Òǹkà kan lòun náà.
Òǹkà kan lòun náà.
Àtúbọ̀dún tuntun míì.
Pé a tún mú ọdún tuntun míì.
Ọlọ́run.
Ọlọ́run o.
Bó ṣe ní bàbá ajẹ́tìmọ̀dá ní Mandáwákà náà.
Bàbá Adébìnrin ọlọ́run mọ́ dáwọ́kà náà.
Wọ́n ní títí yẹ wá bọ̀ látàwúrọ̀ wá. Dákun jàre ìjọ yẹ wá kàlẹ́ ẹ̀dá.
Dákúnjàre jọ yẹ wá kalẹ̀ bí tí yẹ wá látòwúrọ̀ wá. Dákúnjàre jọ yẹ wá kalẹ̀.
Dákun jàre ìjọ yẹ wá kàlẹ́ ó dákun jàre ìjọ yẹ wá.
Àbí tí yẹ wá látòwúrọ̀ wá. Dákúnjàre jọ yẹ wá kalẹ̀.
Ọba tó ní ọ kọ́sàánú wa lọ́dọ̀ ìta àlùtá yìí.
Ọba tó sọ ọmọ arábìnrin tá a lò tẹ́ yìí.
Gbogbo dáadáa tó ṣe fún wa ń bẹ̀.
Gbogbo dáadáa tó ṣe fún wa ń bẹ̀.
Èyí tó ṣe fún wa ní 224.
Èyí tó ṣe fún wa ní 224.
Ní ojú sọdún yìí lọ.
Yóò tún jẹ ọdún yìí lọ.
Ní dáadáa.
Ní dáadáa.
Ó sì tilẹ̀kùn aburú fún wa.
Ó wá tilẹ̀kùn aburú mú wa.
Tilẹ̀kùn aburú fún wa bẹ́ẹ̀.
Tilẹ̀kùn aburú mú wa ń bẹ̀.
Lẹ̀kùn oore ní kò sí fún wa bẹ́ẹ̀.
Lẹ̀kùn oore ní kò sí fún wa ń bẹ̀.
Ọlá ní kò sí fún wa bẹ́ẹ̀.
Kò sí fún wa ń bẹ̀.
Ọlá ní Muhammad.
Ọlá níbi Muhammad.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ọlá Suratul Fatiha.
Ọlá Suratul Fatiha.
Ẹgbẹ́ tí a wà. Bismillah, Al-Qur'an ní ìsìn.
Wọ́n ní.